Wọ́n lè sí gbogbo rẹ̀ sẹ́yìn láti bẹ̀rẹ̀.
Yẹn tó wọ́n sí.
Tọ́ba tí ṣọlẹ̀.
Alájí fẹ́ yí jáde.
Ọjọ́ ìbọ̀ everybody know. Tẹ́ ẹ̀ bá ṣe, ó bá ní lọ́ọ́ máa fi pè é lẹ́jọ́ o.
A ò sì yànyàn nígbà tá a yan Ambode, nítorí ìgbà tá a yan Ambode, àwa kan tá a jẹ́ olóṣèlú, à ń sọ yìí pé à ṣé ilé yìí tán tó lọ mú wáyé, ṣó máa lè ṣe ṣá? Mo fẹ́ mú lọ síbi ìdí ni o pé ṣó máa lè ṣe. Ṣùgbọ́n Ambode, first 6 months ẹ̀, gbogbo àwọn èèyàn wọ́n sọ pé ṣáwọn ti sọ pé kò lè ṣe nǹkan kan. Nígbà tó máa tó seventh, eighth, wọ́n wá rí a greater transformation that is happening in Lagos State. 114 roads, kò tí ì ṣẹlẹ̀ rí all over Nigeria. Yàtọ̀ sí yẹn, Lagos State Employment Trust Fund, owó fún àwọn mẹ̀kúnnù, kì í ṣe fáwọn olówó, without collateral, ó wà ń bẹ̀. Very inclusive government tó ń governance tó ń sọ̀rọ̀ nípa, Ambode ló bẹ̀rẹ̀. Nígbà tí Ambode bẹ̀rẹ̀, kò tí ì lóṣù 2 tó ti yan CDC chairman as special adviser on community service. Inú mi dúpẹ́, àwọn bàbá àwọn CDC wà níbí. Kò tí ì ṣẹlẹ̀ rí Nàìjíríà. Ó dẹ̀ ìwà ń bẹ̀ dọ̀la tó fi ń coordinate, tó dẹ̀ ń send information sí àwọn CDC àti CDA on what is happening in governance, in government now. Yàtọ̀ sí yẹn, gbogbo wa rí gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní Lagos State, tó jẹ́ pé àwọn míín wá láti other state, wọ́n ló da, wọ́n ló da, wọ́n ló da. Àìjẹ́ ká ṣe ti Lake Rice ní ká sọ ni, òun ló bẹ̀rẹ̀ reform on agriculture. You understand the partnership between Kebbi government and Lagos State government, òun ló fa tí everybody fi believe pé resources ẹ̀wà, natural resources wa, we need to exploit it. And wọ́n dẹ̀ exploit rice, wọ́n dẹ̀ rí gain lórí ẹ̀. Òun ló bí Lake Rice. Lẹ́ni sí, àwọn èèyàn ń jẹ Lake Rice now. Àwọn èèyàn náà, oríṣiríṣi rice dẹ̀ ti wà, state government ń ṣe rice oríṣiríṣi nígbà oh, then resources wa, ó utilize ẹ̀ dáadáa, you understand? So ìyẹn, àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n ti ràn wá lọ́wọ́. Wọ́n sọ pé Governor Ambode ò perform.
60, 61, 93, 94, 95, 96, 97, 98, 99, 100. 101, 104, 105, 106, 107, 108, 109, 100, 111, 112, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 300, 300, 700.
Ẹ ṣe sùúrù. Let us join the queue, please. Oya, let us be head down.
Báwo bá lọ́wọ́ ṣe ẹjọ́ káwọn kan ti wá.
Wà nù ẹ̀ wá mú. Tilt camera sókè báyìí. Gbé báyìí. Jẹ́ kó slab.
Àwọn tó wà níbí ńkọ́?
Wọ́n máa kà, wọ́n máa kà yẹ kọ́.
810.
Ó yá.
We will not go away from this place.
Wọ́n maintain ẹ lọ.
Wo bí wọ́n maintain it. That is two. Now, bàtà àbájẹ́ ká mọ̀dé mọ̀ pé there's a power in election. Ẹ tó ń bọ̀ yìí náà, tó bá lọ tó bá ṣe tiẹ̀ tán, tẹ́lẹ̀ bá dé, ṣé ó máa ṣé kò ní ṣe ju nǹkan tí yóò ṣe fún wa lọ? Ẹ jẹ́ kó mọ̀, ó mọ̀ káwa náà jẹ́ nǹkan.
Why do you choose to be a Sanwo-Olu fan? Why do you want to vote for Sanwo-Olu? Wọ́n máa Sanwo-Olu.
Sasha, we don wreck am finish with that.
Wọ́n máa sọ fún wa. Lọ sí tọ́ yẹn ka ẹ̀kọ́ yẹ̀ kó lọ bí tọ́ ṣe ń ka.
Ẹ béèrè wá ń bí wá ń bí mo ní lọ bèrè bọ́wọ́ sí ìlú lọ bèrè lọ bèrè ẹ lọ sí ní mí.
9, 913, 918, 919, 920, 921, 922, 923, 924, 925.
Báyìí mo mú máìkì wá ní mú máìkì ẹ̀ tó ní tábìlì tó ti kọ̀ sí.
Kí ló ṣe fún ẹ méjì méjì náà lẹ́jọ́ kó náà lọ méjì tó bá dẹ̀ ní 2040 iye yóò dáadáa ní bàbá Sàláwù oníkòyí.